Lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin tí ó ti ń lọ láti bí ijọ́ 3 now, nínú gbogbo àwọn èèyàn tèmi ń rí tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tá bá ní ká sọ̀rọ̀ lórí the most balanced comment táwọn èèyàn ever comment lórí ọ̀rọ̀ yìí, tí màmá Ẹgbẹ́kẹ́mi yìí, ó balance. Tó bá ní kéèyàn ó balance kan, kéèyàn ó má fi síbì kan ju bì kan lọ, màmá yìí balance ọ̀rọ̀ yẹn. Wọ́n yọ tó ní kálukú lé lọ́wọ́, wọ́n yọ ti Lizzy Anjorin lé lọ́wọ́, wọ́n sì yọ ti Tọ́pẹ́ Àlàbí, wọ́n yọ lé lọ́wọ́. Now, mo fẹ́ràn màmá yìí gan torí Ọlọ́run jogún làákàyè fún wọn, Ọlọ́run jogún làákàyè fún wọn gan. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́. Àní nínú gbogbo àwọn tèmi ti ń rí, gbogbo àwọn fọ́nrán tèmi ti ń rí táwọn èèyàn sá ń sọ̀rọ̀, Lizzy ló jẹ̀bi, kínní kan ló jẹ̀bi, mi ì tí ì rẹ́ni tó balance ọ̀rọ̀ yẹn bíi ti màmá Ẹgbẹ́kẹ́mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa lọ́ra ẹ̀mí yín, àgbà yín dẹ̀ máa dalẹ̀, àgbà yín ò sì ní kò ní di rádaràda láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yìí, pàápàá jùlọ gbogbo ibi tí àwọn èèyàn ti share ọ̀rọ̀ yẹn dé tẹ́lẹ̀, bóyá ibi tí wọ́n ti bú Lizzy Anjorin ni o, tàbí ibi tí wọ́n ti bú Tọ́pẹ́ Àlàbí ni o, bóyá ibi tí wọ́n dẹ̀ ti praise Lizzy Anjorin ni o, tàbí tí wọ́n dẹ̀ ti bú Tọ́pẹ́ Àlàbí, tàbí tí wọ́n ti praise Tọ́pẹ́ Àlàbí ni. Ẹ jẹ́ ká jọ share fídíò yìí kó débẹ̀, torí màmá yìí, wọ́n wa ọ̀rọ̀ yìí jìn gan, wọ́n wà jìn débi téèyàn ò lè ever. Mo respect màmá yìí, Ọlọ́run jogún làákàyè fún ẹ. Jẹ́ ká jọ wo fọ́nrán yẹn bọ̀, ẹ má dá wò, ẹ share pẹ̀lú àwọn èèyàn míì náà kí a lè jọ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ wọn. Àwọn Yorùbá sọ nǹkan kan pé eégún tó bá ti bóde, ó ti kú òla ewu. Ọ̀rọ̀ tí wọ́n yìí ti bọ́ síta, ẹ get, àá sì fi kọ́gbọ́n náà ni. Ó sì better kí èèyàn ó fi ọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n ju káwọn èèyàn wa máa fi ọ̀rọ̀ èèyàn gangan kí wọ́n máa fi sàríkọ́gbọ́n lọ. Fọ́nrán yẹn lè rí, ẹ jẹ́ àjọ wò.
Ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò yìí, ẹ má bínú sí mi, ọ̀nà tèmi fẹ́ gbé tèmi gbà o. Ẹ mọ̀ pé ọmọ oko ni mí, mi ò kàwé, mi ò dẹ̀ gbajúmọ̀. Ṣùgbọ́n àìgbajúmọ̀ mi yẹn àti àìkàwé mi yẹn ni mo máa fi ń rò ó díẹ̀díẹ̀ kí n tó sọ̀rọ̀ síta. Nítorí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Tọ́pẹ́ Àlàbí, ọ̀rọ̀ wọn dàbí amúnigún ní ẹran òbí yẹ. Ẹ má bínú sí mi. Ìbíyá fọ́jú ọ̀tún, olówó ẹ̀ fọ́tòsì. Ìdákẹ́jì ibẹ̀ ni pé talábíyà ẹ̀ mọ́. Tí mo bá wò ní bí Olódùmarè ṣe ṣẹ̀dá wa, ó dá wa tòun tèérí, ó dá wa tòun ẹ̀gbin. Ṣùgbọ́n nígbà tá a dáyé, àwọn tó bí wa fọ ẹ̀gbin àbáwáyé wa dànù. Ǹjẹ́ wọ́n rí tinú fọ̀? Ṣé wọ́n rí ti ẹlẹ́dàá fọ̀? Orí làbá bọ àbá fòrìṣà sílẹ̀. Koríko tí alágbára méjì bá ti jà, ibẹ̀ máa ń parẹ́ ni. Tọ́pẹ́ Àlàbí, ìwọ ni máa bẹ̀rẹ̀ látòrí ẹ̀, nítorí pé olórí là ń forí fún. Kìrìsìtẹ́nì ni ẹ́, ṣùgbọ́n àgbà wo ni ẹ́? Tọ́pẹ́ Àlàbí, ọmọ kan kì í dẹ̀ tọwọ́ oníkọlà kú. Abániwí kan kì í báni débẹ̀. Ọ̀tẹ̀ tẹ́ rí yìí, ó máa ń tẹni mọ́lẹ̀ ni. Ọ̀tẹ̀ á máa ba nǹkan jẹ́ o, ṣùgbọ́n kì í ṣe ní kóyákóyá bá a ṣe lérò. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe sọ, Tọ́pẹ́ Àlàbí, àbùkù lẹ́ni méjì tó ń wá kiri àfẹ́ni tó bá lórúkọ. Ẹni tó bá dẹ̀ lórí, òun lórí ń fọ́. Nígbà tọ́rọ̀ ìgbéyàwó ọmọ ẹ ló yẹ kí n ti jáde, ṣùgbọ́n yẹn kọ́ ni case yìí. Tọ́pẹ́ Àlàbí, nínú ọdún 2025, mo mọ̀ pé onígbàgbọ́ ni ẹ́, Kìrìsìtẹ́nì ni ẹ́, ṣé reverend àbí kí ni, ajíhìnrere Jésù. Ìfúra lóògùn àgbà o. Bọ́sẹ̀ Williams, thank you so much, my darling. Ìfúra lóògùn àgbà. Pánsá òfúra, pánsá jóná. Àjà òfúra, àjájì. Onílé tí ò bá fura, olè ló máa kó. Tóyìn Táíwò, thanks for joining me. Tọ́pẹ́ Àlàbí, ewu ló ko lóńgẹ́ lóńgẹ́.
Onílé tí ò bá fura, olè ló máa kó. Tọ́pẹ́ Àlàbí. Ọ̀pọ̀ ní èèyàn tó mọ eégún, ṣùgbọ́n eégún ò mọ̀ ọ́. Tọ́pẹ́ Àlàbí, omi látẹ̀ka tó tẹyan rìn. Ẹni tí kò kó ẹ̀ bá yé òun ló mọ̀ wò ó. Bẹ́ẹ̀ ni ti rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Iṣẹ́ tí Olúwa gbé fún ẹ, iṣẹ́ olùgbàlà ni, iṣẹ́ tá a fi rán ẹ, iṣẹ́ tó o fẹ́ tú, tó o fẹ́ dè láti ohùn ẹni. Iṣẹ́ tó o fẹ́ dè tí mo mìíní ni wípé ẹni tó o bá fi ohùn ẹ sílẹ̀, ó ti fi ohùn.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Ẹ tú sílẹ̀ ní ọwọ́ àjàgà ní ìtí Elédùmarè dẹ̀ ti bẹ́ẹ̀ dé. Emmanuel Udoyi, thank you. Tọ́pẹ́ Àlàbí, ah, ayé ń wá ẹni tọ́rọ̀ ẹ ti dayọ̀ láti sá sí lábẹ́ ba nǹkan ẹ̀jẹ̀ ni. Gbogbo ẹ̀dá tó ń kó aṣọ róra kọ́ nínú ẹ̀ ń dùn. Gbogbo ẹni tó múra gẹ́gẹ́gẹ́ kọ́ nínú ẹ̀ ń dùn. Tọ́pẹ́ Àlàbí, gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń ṣe yànyànyànyànyànyànyà ìbànújẹ́ inú ayé ẹlòmíì, Elédùmarè ò ní pínkàn ẹ́ láyéláyé tọmọtọmọ. Má jẹ́ kọ́mọ aráyé bayọ̀ ẹ́ jẹ́ o. Nínú ọdún 2025 yìí, tí mi ò bá ní kà ẹlẹ́ẹ̀kẹta ní ṣọ́ra, ẹlẹ́ẹ̀kẹrin ò gbọ́dọ̀ wáyé. Ògo yìí ò gbọ́dọ̀ já wálẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbogbo àwọn bàbá pásítọ̀ yẹn, aṣọ funfun lórí bọ̀ tó ò mọ ìkọ̀kọ̀ wọn. Ìkọ̀kọ̀ wọn ò yí ẹ, ìkọ̀kọ̀ tiẹ̀ ò yí ẹ̀dá, Elédùmarè ló yé. You have to be very careful. You have to be very, very careful. Ẹnu rú, ẹnu yọ̀. Ihun tó gùn tí ò lópin náà ń pè lóògùn. Agbára ò pin síbì kan. Ẹ̀dá alààyè kan ò ní agbára àfi ọwọ́ Elédùmarè ọba dániwáyé. Elédùmarè ní ọba tó ní gbogbo ohun ní ìkáwọ́, tó ní agbára. Nǹkan kan ni Elédùmarè adániwáyé ó máa ń fún ẹ̀dá, ṣùgbọ́n tí ẹ̀dá ò bá mọ bó ṣe máa bà á jẹ́, tó máa parẹ́, tó máa tẹ̀ mọ́lẹ̀, nǹkan náà ó máa ń fẹ́ já sí bíi pé aburú ni Olúwa ṣe fún ni. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà kì í ṣe aburú, oore ni. Àwa ẹ̀dá kan wà, Elédùmarè dá wa pẹ̀lú ohun tá a bá wáyé. Ìgbéraga lọmọ aráyé kà á sí. Bẹ́ẹ̀ kẹ̀, kí là ń pè ní ìgbéraga? Inú ni ẹwà ń gbé, inú ni agbára ń gbé. Àwa la máa ń gbé síta fún ẹ̀dá aráyé, la máa ń jẹ́ kí wọ́n mọ bó ṣe tó àti bó ṣe lágbára tó nínú wa. Tọ́pẹ́ Àlàbí, ohun tó wọ́n mi sí ní kọ̀kọ̀, ayé ò ní tẹ̀ pa fún ẹ lójú ayé. Ẹlẹ́nu rúnrún ni mí o, ẹnu tó rùn tó ń ṣìyàn yìí, sórí obì tí mo fi ń gé fún ẹ yẹn, má jẹ́ o. Bọ̀tí ohun tí mo bá fi bẹ́ẹ̀ sọ, mú dání. Ṣó mọ̀ pọ́nmọ́ kó lè mí, èmi ò kàwé, mi ò dẹ̀ gbajúmọ̀ bíi tiyín, ṣùgbọ́n rántí ìpilẹ̀ṣẹ̀, rántí ibi tó ti ń bọ̀. Elizabeth ìyá mi, thanks so much, God bless you. Rántí ìpìlẹ̀, rántí ibi tó ti ń bọ̀.
Èèrà ò fẹ́ pòròpórò dénú. Orí social media yìí, longest time, mo sọ fún yín, mo ní ẹ gbogbo wa ń ríra wa. Àwọn tó ń bá wa rìnrìn àjò lórí social media yìí, ẹ̀mí tó ń bá wa rì tá ò rí, ẹ̀mí àìrí pọ̀ ju ẹ̀mí tá à ń rí lọ. Ìdí nìyẹn mò ń tọrọ àyè kólúwà fàyè gbà mí. Gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ ilé ayé wọn síta, èmi á sọ díẹ̀ fún wọn nínú ẹ̀ níjọ́ tólúwa bá gbà mí láàyè. Ọ̀rọ̀ ilé ayé ẹ̀dá kì í ṣe ohun tá a gbọ́dọ̀ máa fi tàfàlà lórí social media, nítorí ogun tó túbọ̀ ń dá sí pọ̀ gan-an. Ọ̀pọ̀ là ń rí àwòrán ẹ̀, ṣùgbọ́n òmìrán ni, kì í ṣe ènìyàn bíi tiwa. Tọ́pẹ́ Àlàbí, bí kókó bá ń kóni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdo, a tún dẹ̀ ń jorí ìmàdò. Ìmọ̀ wọn ara ẹni là ní o. Tá a bá ń bọ̀, tá a dìde láti inú ẹrẹ̀fọ̀, tí Elédùmarè bá sún wa dé pé a jáde lórí ẹrẹ̀fọ̀ yẹn, bóyá ní pẹ̀lú ìrákòrò, bóyá ní pé pẹ̀lú ipá, pẹ̀lú ìsagbára, pẹ̀lú ìsagun, ohun Elédùmarè, ohun orí ni. Bá a bá ṣe wá tọ́jú ilẹ̀ iwájú sí, bẹ́ẹ̀ la ṣe máa tẹ̀ pẹ́pẹ́. Tọ́pẹ́ Àlàbí, ìrìn àjò ẹ̀ sì jìn nínú ilé ayé ju ohun tán fẹ́ kí ẹ bọ̀ yìí lọ. Ibi tó o ṣe ń lọ́pọ̀ o, má jẹ́ kán já ẹ wálẹ̀, nítorí pé ayé á máa lo ohun tí ò dáa fún èèyàn bí ohun tó máa ń dùn ẹ̀dá nínú. Ọ̀pọ̀ oore tí ẹ̀dá gbé dání kọ́ ló jẹ́ ohun tó tọ́ sí ilé ayé ẹ̀. Ọ̀pọ̀ ohun tí ẹ̀dá gbé dání tó ń wò bí ìdùnnú, tó ń wò bí pé mo ti gòkè, kò ń ṣe tiẹ̀ rárá, kò ń ṣe ohun tó tọ́ sí. Ṣùgbọ́n àwọn tó lágbára jù lọ ti lò ó fún gẹ́gẹ́ bí ohun tó máa máa rí dunnú. Ohun tí ò bá ṣọ́ra ṣe kó wá rẹ̀ kàn nǹkan yẹn, ńgbà tó bá máa jakulẹ̀ báyìí, kò ní rántí. Tọ́pẹ́ Àlàbí, ó rí ibi tán ti bẹ́ẹ̀ mú láti bẹ̀rẹ̀ nínú ọdún yìí lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ohun tí mo rò pé mo máa dé kọ́kọ́ dánu lé nìyẹn kí ti Lizzy Anjorin tó wáyé bọ́mọ yìí máa padà sórí ìyẹn kò yá. Má jẹ́ kó kì ẹ́ bọnú ẹrẹ̀fọ̀ tó o ti jáde. Wọ́n fẹ́ já ọ̀tá ẹ̀ wálẹ̀, wọ́n fẹ́ dá ẹ kulẹ̀, wọ́n fẹ́ lo ohun tí ò yẹ kán lò kán fi já ẹ wálẹ̀. Má jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Gbogbo oríṣiríṣi ni mo ti gbọ́ wọ́n lò wà nù fracas. Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tiro. Kí nìdí tán fi sọ bẹ́ẹ̀? Á rí bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bára yín rìn láàrin ara yín. Tọ́pẹ́ Àlàbí, wẹ̀yìn ẹ̀ wò, ó gbé wẹ̀yìn wò, rántí ibi tó o ti ń bọ̀. Gbogbo nǹkan lẹ̀dá ń ṣe ní kọ̀kọ̀. Ihun tó o bá tí ì ṣe, òun lọmọ aráyé ò ní rí o. Tọ́pẹ́, ihun tó o bá ti ṣe, gbàgbé. Ọlọ́run ọba ló ní ìkọ̀kọ̀, ìkọ̀kọ̀ kọ̀kọ̀ ò sí ilé ayé o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Gbogbo ohun tí mo ti ṣe láṣepamọ́, ìjọ tó bá dójú ẹ̀ lórí ibi ẹ̀rẹ́ ni tó máa tú fún yín bí mo ṣe yaṣẹ́wó gan, torí mo yaṣẹ́wó gan kékeré o. Fẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú ní ìráyè òṣì. Òrìṣà dá mi, òrìṣà dá mi lọ́la gan ni, àmọ́ tí ò ráyè nonsense. Jokes apart, ọ̀rọ̀ wa àti Lizzy Anjorin gẹ́gẹ́ bí ẹni tá a gbéṣẹ́ Olúwa lé lọ́wọ́, kò ń ṣẹni tó jókòó sórí pulpit nìkan ni òjíṣẹ́ Ọlọ́run. Ètò nìyẹn, ìyá mi Tóyìn Táíwò. Kò ń ṣẹni tó wà lórí pulpit. Bí mo ṣe wà yìí, tí mo jó lórí ìṣà yìí, ó ṣeé ṣe kó jẹ́ ìránṣẹ́ kan ní mí lọ́dọ̀ Elédùmarè. Ẹ̀dá kankan ò lè sọ. Lóòótọ́, gbogbo nǹkan ni èérí lọ́dọ̀ ọmọ aráyé, ṣùgbọ́n ẹni tí kò kó ẹ̀ báyè, òun ló mọ̀ wò ó. Ìdájọ́ ẹ̀dá kankan ò sí lọ́wọ́ ẹnì kankan, ọwọ́ Elédùmarè òun ni ìdájọ́ wa wà. Wọ́n náà pè é fún ọjọ́ bíi Lizzy Anjorin. Ṣárí tí a bá wà nílé ayé, tá a bá kí ń rántí ẹ̀yìn, tá a bá ń gbọ́ ọ̀rọ̀ àwọn tó wà láyìíká wa, wọ́n máa ń ti èèyàn ṣiṣẹ́.
Tó jẹ́ wípé ihun tó máa wá fi bí ọ̀rọ̀ tẹ́lòmíì bá ti gbàgbé, á wá lọ fi wú síta. Lizzy Anjorin ò rántí àwọn nǹkan kan mọ́ o, ṣùgbọ́n kété tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó rántí ọ̀rọ̀ Àjànàkú. Ṣé ẹ rí i pé ohun tẹ́ ẹ ti bury ni, àwọn nǹkan kan dẹ̀ ṣì wà tẹ́ ẹ ti bury? Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí, gẹ́gẹ́ bí àgbàlagbà, ó gbọ́dọ̀ ṣe gbogbo àwọn ẹ̀ ń sá sí kọ́nà láti máa pé kọ́ má máa rí yín pẹ́ ti ju nǹkan kan lọ. Kò sí ohun tẹ́ ẹ jù lọ níwájú Elédùmarè. Níbi tí àṣìṣe bá ti wà, gbogbo bí tá a bá ti ṣìṣe, kò sí ohun tó pọ̀ jù, ẹ̀dá kankan ò pọ̀ ju sorry lọ́lé ayé. Sorry, má bínú, it goes a long way to say sorry. That sorry can correct a lot of things that could turn things around to make life change. But nítorí ìgbéraga ọkàn àti ego, ego burúkú tí kìí jẹ́ kéèyàn lọ́la, àálà lè ṣe sorry ta là wa. Tọ́pẹ́ Àlàbí, wọ́n wá pè ẹ́ ní kọ̀kọ̀. Gbogbo ọ̀pọ̀ èèyàn sọ o, wọ́n ní wọn ò sọ fún ẹ, but mo kàn jókòó, mo rò ó pé, wait a minute, how is that possible? Ẹ fẹ́ gbéṣẹ́ fún mi kí n lọ ṣe surprise fún yàn, ẹ sọrúkọ ẹni yẹn fún mi, ẹ dárúkọ ẹ fún mi, but ẹ fún mi ládírẹ́sì ibi tí mò ń lọ. Come on, maybe, maybe not, but to me, kò make sense. Now, ó wá gbowó iṣẹ́ yẹn. Ọ̀pọ̀ yẹn sọ wípé ẹ̀mí Ọlọ́run ló reject ẹ because ẹni tọ́lọ́run máa ń minister sí ni ẹ. Mi ò believe. If tí ẹ̀mí Ọlọ́run bá ń bá èèyàn sọ̀rọ̀, immediately tí wọ́n gbéṣẹ́ yẹn wá fún ẹ, definitely you must pray over it pé iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe yìí, Olúwa, fìrìn àjò ẹ̀ hàn mí o, tàn mọ́lẹ̀ ẹ̀ sí mi, ṣébi tí n máa lọ, tí n máa bọ̀, tí ò ní sí palára. Tọ́pẹ́, you will always do that. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo mọ̀ pé o máa kọ́kọ́ fàdúrà ṣáájú ìrìn àjò kó tó rìn. Ẹ̀mí Ọlọ́run yẹn ò wá sọ fún ẹ níkọ̀kọ̀ pé iṣẹ́ tó gbà yìí, dáwó ẹ̀ padà, má ṣe. So ẹ̀mí yẹn ò sọ fún ẹ, iṣẹ́ tó gbà yìí, má lọ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, agbépo ní mi yẹ kó máa ń sọ, yes, mo love àti take arúgbó bàjẹ́ lájọ́ bó ti dé ìlú yìí. Iṣẹ́ tèmi jẹjẹ wò nìyẹn. Agbépo ọmọ ẹlẹ́rù kò ní sí owó ògbẹ́ dùn, kò yé yín. But tí wọ́n bá fún mi ní iṣẹ́, kété tó bá pè mí fún iṣẹ́ báyìí, mo máa fẹ̀mí darí ẹ̀ ni. Màá sọ fáwọn agency mi pé no, ọ́ tí n bá fi gba iṣẹ́ yẹn pé mo nídìí owó, tí n bá débẹ̀, tí n bá ti rí pé iṣẹ́ yẹn kò ń ṣe tèmi, ẹsẹ̀kẹsẹ̀ ni máa pè wọ́n, ni máa sọ fún wọn pé no, kò ń ṣe ibi tí mo lè ṣe. Gbogbo wa ni Ọlọ́run fún ní ẹ̀bùn ẹ̀mí tó fi ń darí wa. Bá a bá ṣe lò, ibi tá a bá lò sí ni. Tọ́pẹ́ Àlàbí, wípé o ò mọ̀ pé ọ̀dọ̀ Lizzy Anjorin ló ń lọ yẹn, ní fi gbogbo ara gbà ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, o tún wá wọnú compound yẹn pé o ò rí traces sí Lizzy Anjorin. Eventually you find out, you later find out pé ọ̀dọ̀ Lizzy Anjorin ló wá. Tọ́pẹ́ Àlàbí, gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́, ọ̀pọ̀ nínú yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti dá sí ọ̀rọ̀ Lizzy Anjorin rí. Kò sí nǹkan méjì lórí ọ̀rọ̀ pé ó gbọ́kọyàn, ó gbọ́kọyàn. Ẹlẹ́ẹ̀kejì, lórí pé ó ń fi ọmọ ṣépè. Mí ní kó má fẹ̀yàn ṣépè o, mò ń bọ̀ lórí ẹ o. Lórí pé ó ń fi ọmọ ṣépè, mo jáde, mo sọ̀rọ̀. Àwọn nǹkan tẹ̀mí dẹ̀ expect lára ẹ̀, mo dẹ̀ padà rí. So kò jẹ́ kí n ní nǹkan kan tí fẹ́ sọ pẹ̀ mọ́. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé ẹ̀ṣẹ̀ kan kì í dédé ṣẹ́ lásán. Nígbà ihun tí mo fi ní a ò gbọ́dọ̀ fi ọ̀tẹ̀ lo ilé ayé nítorí ẹ̀yìn. Tọ́pẹ́ Àlàbí, ìwọ ni mo ṣì ń bá sọ̀rọ̀. Nígbà tó wọnú ilé compound yẹn, tó find out wípé ọ̀dọ̀ Lizzy Anjorin ni, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí ni nǹkan tẹ́ ń preach gangan? Ohun tẹ́ ń preach, mi ò mọ̀ o. Nǹkan tí ẹ̀ ń preach pẹ̀lú àwọn orin yẹn, ìwọ kẹ́tọ́pẹ́, gẹ́gẹ́ bí ẹni tó lórí tó rí ń fọ́, Ẹni tó lórúkọ Tọ́pẹ́, má bínú, orúkọ ẹ̀ ò fi bẹ́ẹ̀ mọ́ lórí ìgboro ayélujára. Ẹni ayé ń fẹ́ tí ò lárùn kan lára ni ẹ́. Kì í ṣe pé o mọ́ o mọ́ délẹ̀, gẹ́gẹ́ bí èmi aláìmọ́ tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí náà o. Pé o wá wọ bẹ̀, torí ọ̀pọ̀ àwọn èèyàn fi sentiment sí ọ̀rọ̀ yìí nítorí hatred tí wọ́n ní sí Lizzy Anjorin. Ó mà ṣe o, àánú ọ̀pọ̀ wa ṣe mí. Ẹgbẹ́ mo sọ, àánú ọ̀pọ̀ nínú wa ń ṣe mí nítorí ìdájọ́ onídàájọ́ ayé. Tá ò bá ṣọ́ra, wọ́n á dá wa lẹ́jọ́ tó ju tiwa lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ bá mi love kẹ́ like. Bó o ṣe wá wọbẹ̀ yẹn, ó ṣeé ṣe èpè tẹ ní Lizzy ń ṣẹ́ yẹn, gbogbo ìwà tí ayé sọ táyé fi sọ di oníkanra, nítorí ayé ló máa ń pa kádàrá àyàndà, ló máa ń sọ̀yàn di ohun téèyàn ò fẹ́ o. Ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ Lizzy Anjorin, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ Lizzy Anjorin, kò sẹ́ni tí ò mọ̀ lórí social media ayélujára yìí. Nígbà táwọn ayé tọwọ́ bọ̀ ìrìn àjò ẹ̀, ibi tó ń yí ìrìn àjò ẹ̀ padà sí òun rèé o. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ìgbà ní ká máa bẹ lọ́hùn pé ẹlẹ́rù hagahaga kó má di tiẹ̀ pọ̀ mọ́ tiwa, àti pẹ̀lú pàápàá káwa fúnra wa má ṣe èèyàn bá rìn, ká má fi ọ̀rọ̀ wa lọ ìkà. Mò ń bọ̀ lórí ẹ̀. Àwọn tó pè ẹ́ pé kó lọ sọ́dọ̀ Lizzy Anjorin, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Lizzy Anjorin tó, wọ́n lè máa rí ọ̀rọ̀ kan lára ẹ̀ kán wá wá rí i pé kí làwọn lè ṣe fún Lizzy Anjorin tí ìkanra yìí máa fi kúrò nínú ayé ẹ̀, tí ọ̀rọ̀ ẹ̀ máa fi dayọ̀, tí ọ̀rọ̀ ẹ̀ máa fi ṣe gbọ́ létí jù báyìí lọ, tí tó máa máa wò ó. Wọ́n fẹ́ lò ẹ́ láti yí Lizzy Anjorin ní ọkàn padà. Wọ́n fẹ́ lò ẹ́ láti yí ìgbésí ayé àti ọ̀rọ̀ ẹnu ẹ̀ padà. Wọ́n fẹ́ lò ẹ́ láti jèrè ọkàn ẹ̀. Ṣùgbọ́n kàkà kí kó o farabalẹ̀, Adéníkẹ́ Badmus, mo kí yín ìyá mi, thanks for watching. Kàkà kó o farabalẹ̀ kó o ṣe iṣẹ́ tí Olúwa fẹ́ lò ẹ́ fún, Tọ́pẹ́, bóyá àwọn èèyàn ló gbọ́ ọ̀rọ̀ ẹ̀, bóyá látinú ẹni ó ti kọsẹ̀ látara Lizzy Anjorin. Má bínú ìyá mi, ẹ foríjì mi o, ọmọdé ní mẹ́ẹ̀ẹ́dẹ̀mọ̀ párọ̀ oko ni mí o. Ó ti kọsẹ̀, ó kọsẹ̀ díẹ̀, ó tún gbọ́dọ̀ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, yálà Lizzy Anjorin fẹ́ padà di Kírísítẹ́nì, ó fẹ́ padà ṣe fún Muslim, ó wá jó níṣẹ̀ṣe ni kò dífá, ó bá jó níṣẹ̀ṣe tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ Kírísítẹ́nì, ọkàn wa ní Elédùmarè Ọlọ́run ọba tá à ń sìn gbé. Ìwà tí Olúwa fẹ́ jẹ́ kó yí padà nínú ayé Lizzy Anjorin yẹn, ó ti kọsẹ̀ látara ẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́, ṣẹ̀dẹ̀ rí àwọn èèyàn ìkà, àwọn ẹni ibi tán bá yé Lizzy délé ní Tọ́pẹ́ Àlàbí, ayé ò ní tọwọ́ bọ gbogbo ohun tí Elédùmarè tó gbélẹ̀ fún ẹ, ayé ò ní túká mọ́ ẹ lọ́wọ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Sórí apá ẹ bó ṣe gùn yẹn, jẹ́ ń sọ fún ẹ, o ò lè ní 6 feet apá. Ibi tápá ayé dé, apá ẹ ò tó bẹ́ẹ̀. Gbà ní gbogbo ohun tí Elédùmarè ti bẹ́ẹ̀ kó jọ tí wọ́n ò ní bẹ́ẹ̀ túká, nítorí wọ́n fẹ́ lò ẹ́ fún ohun tí ò dáa nínú. Ìwọ ló ò bá jèrè jù láyé, ìwọ ni ẹni tí Ọlọ́run ò bá tún, Ọlọ́run á máa fi kún ògo ẹ síwájú àti síwájú. But nípasẹ̀ ọ̀rọ̀ Lizzy Anjorin tí gbogbo yín condemn, tẹ́ èmi náà ti dá sí rí o, tẹ́ condemn yẹn, Ọlọ́run ò bá tún wá ṣe àlékún oore àti ìgbéga. Kì í ṣe nítọwọ́ ni mò ń sọ, nínú ìjíhìn rere iṣẹ́ Olúwa tó ń ṣe ni mò ń sọ fún ẹ. Kí ni ọ̀rọ̀ Olúwa sọ? Ó ní ká ran ẹni tó wà nínú ẹrẹ̀ àbàtà tí ò lágbára, tí ò dẹ̀ ríran rí rẹ̀ pé inú ẹrẹ̀ ẹ̀fọ́ àbàtà lòún wà yìí. Ó ní ká parapọ̀, ká fi okun òun Olúwa Ọlọ́run Elédùmarè ká fi yọ kúrò, ká wẹ̀ mọ́ kànràn kó yọ Lizzy kúrò nínú àbàtà tẹ́yìn rò pó wà yẹn, tó fi dẹni ìkọ̀sílẹ̀ níwájú yín. Lórí ọ̀rọ̀ yìí, omi bọ́ lójú mi lórí ọ̀rọ̀ Lizzy, nítorí mo rí Lizzy bí ẹni pé tó bá ní ìyá, ogun tó dojú kọ Lizzy Anjorin lórí social media. Ogun lásán dẹ̀ ni o. Ihun tó ń ṣe ọ̀pọ̀ wọn, òun ni wọ́n fi ń dojú ogun kọ Lizzy. Ta ló wà fà? Lizzy fúnra rẹ̀ ló fà á, nítorí òun ló fẹjọ́ ẹ̀ lọ́kà, òun ní owó lẹ̀ kó tó tẹ̀ ẹ́. Ọ̀tẹ̀kùn àti ọ̀rẹ́kùn òkèèrè báyìí ni wọ́n máa ń dúró sí jẹun, wọn ò lè súnmọ́ra wọn. Tígi bá dẹ̀ tírin bá kọrin, irin máa dúró ni. Tọ́pẹ́ Àlàbí, it's never too late. Pa ígò tì, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi ò mọ̀ o bóyá àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ pé ò gbọ́dọ̀ ṣe, bóyá o ṣe intentionally, and if gẹ́gẹ́ bó ṣe sọ, bá a ṣe gbọ́ wípé tó bá jẹ́ pé àbúrò ẹni Lizzy, kí ló dé tí Lizzy ò lè pè é fúnra rẹ̀? Kí ló dé tí ò lè ṣe? Láyéláyé, bàbá ńlá rọ́ ni, kò ní ohun tó ní í ṣe Tọ́pẹ́ Àlàbí. Ìyẹn gangan ló fi yẹ kó o wọlé, kó o ṣiṣẹ́ tó yẹ kó o ṣe yẹn, kó o wá máa kọ́ lórin wípé Lizzy, ìhun tó yẹ kó o pè mí fún kí n wá ṣe làwọn èèyàn wá gbé fún mi. Tó o bá jẹ́ pé o ò ní kẹ́lẹ́kẹ́lẹ́ àti kọ̀kọ̀ kankan ní ìdọ̀tí nínú sí Lizzy Anjorin, Tọ́pẹ́, ìdọ̀tí wà nínú ẹ̀, o gbọ́dọ̀ lọ jẹ́ kí ọkàn ẹ mọ́. Yeah, in the beginning, kò sẹ́ni tí ò mọ̀ pé o ní ìgbéraga, but Ọlọ́run ló ń dá yẹn mọ́yàn. But téèyàn ò báyìí tí ì lówó, ìwà oníwà ló máa ń wù. Olúwa kó ṣàfọ̀mọ́ fún gbogbo wa. Ìyẹn kọ́ ni mo fẹ́ lọ lórí ẹ̀. Àní ohun tí Elédùmarè ti tò fún ẹ, tó ti bá ẹ tò, tó ti yege, tó ti kójọ, àní èṣù ẹ̀ṣẹ̀ ò ní lóra ẹ̀ bí ohun tó da nínú ayé ẹ láti bẹ́ẹ̀ fọ́n ká. Àdúrà tèmi nìyẹn fún ẹ. Títílayọ̀ Olówóyẹyẹ, thank you. Wọ́n fẹ́ lò ẹ́, Olúwa fẹ́ lò ẹ́ láti jèrè ọkàn, láti tí ohun tẹ̀yìn ọmọ èèyàn condemn ṣe. Ó dẹ̀ yẹsẹ̀. Tọ́pẹ́ Àlàbí, wàá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó wá bọ́ síta, kó ṣe sorry. Ó tún fún ẹ ní oore. No, you can never like what Tope Alabi did. No, it's wrong. Lizzy Anjorin is not the worstest person in the whole world. We all have hidden agenda, and we all have our worstest issue within us that is more even worse than Lizzy Anjorin. Forgiveness is something that is very, very unique and important in every human being's life. We should all learn how to forgive. If we don't have heart of forgiveness in us, we will continue having pain in every day of our life. We will continue falling. We will continue derail in our way. We should learn how to forgive, especially when you call yourself a cleric as a Muslim or as a Christian. I know Lizzy Anjorin is yours. I know. But Tope Alabi cannot do that. No, it's uncomfort. Not because of anything. Because God wants to use Tope Alabi to correct things in her life. God really wants to use her. Those people saw another person. One is clean. We are sinner. We are unclean person. We shouldn't judge anybody. I pity Lizzy Anjorin and I love her more. And I will tell you the reason why. Because she go a long way. Even though àwọn èèyàn padà tó dàbí pé wọ́n sọ̀rọ̀ sí Lizzy létí, ó fẹ́ padà, ó ní yẹsẹ̀. Ohun tó Olúwa bá máa lò wá fún ló máa lò wá fún ní gbogbo ilé ayé mi. I told you something recently pé àwọn nǹkan tí mò ń ṣe tí ó fi ń dun Elédùmarè nú, what I did to please God, I don't know myself. I just do my things the way I believe I should do it. Maybe it's right or wrong, I don't know. Okay? Èèyàn Tí èmi ní kó máa jẹ, kó máa mu, tó tún máa wọ̀. Ó wá mórúkọ mi lọ́ọ́lé olóògùn, wọn ló ń lọ ṣe oògùn. Mo ní kí ni tèmi? A ní kọ́ lọ́ọ̀bì kankan lọ ṣe nǹkan kan, ó ní kọ́ lọ fọlọ́pàá gbé wọn. Òótọ́ ó dáa kéèyàn ní òótọ́, ó dáa kó o dẹ̀ ṣòtítọ́. Kì í ṣe nǹkan méjì. Tó o bá lọ ní òótọ́, o dẹ̀ ní ìfẹ́. Ṣe fẹ́ gbọ́? It's not about only practice, but you will have peace in your mind and your life will be so peaceful like early leaves. Torí ewé àjírí ewé tútù, ó máa ń tutù mínímínímíní báyìí ni, tó dẹ̀ máa ń tòrò, tó máa kulẹ̀. And I believe I want peaceful in my life, but I don't know about others. I cannot even stand people that close to me that do not plan to have peace. Tọ́pẹ́ Àlàbí could have God as she got there. Orin yẹn ò bá wá kọ́, kódà bó jáàbọ̀ ṣẹ́jú ló fẹ́ lò. Tọ́pẹ́ Àlàbí, níbi tí Olúwa kẹ́ẹ̀dé tó ní ìmọ̀dé, wàá rí ọ̀rọ̀ sọ fún Lizzy. Lizzy dẹ̀ jẹni tó máa ń ní listening ear, ó máa ń gbọ́ràn even though ó lágídí. Mo dẹ̀ tún gbé fún, mò ń bọ̀ lórí ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Tọ́pẹ́ Àlàbí ò ní já wálẹ̀. Ṣé mo pẹ́nu àìjẹ́rú àwa àgbájúmọ̀ ọmọ oko làwa, àwa ń sọ fún ẹ pé ò ní já wálẹ̀. Àgbáwo nìwọ náà. Gbogbo ohun tẹ̀yìn ń pè láwo yẹn, gbogbo ẹ̀ náà kọ́ lórí bẹ́ẹ̀ bọ́, síbẹ̀síbẹ̀ àgbáwo ni ẹ́ yá. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo wa ni a ò mọ̀ ọ́ lórí social media. Ẹ stop láti máa láti fẹ́ scrutinize èèyàn, láti máa crucify àwọn èèyàn. Abẹ́ yín ò mọ̀, abíyá yín ò mọ̀. Tọ́pẹ́ Àlàbí, ó mọ ohun tí ọ̀rọ̀ ẹ fi dàbí ìgbà tó jẹ́ wípé egbìnrìn ọ̀tẹ̀, nígbà tó jẹ́ pé ọ̀tẹ̀ ni, nítorí wọ́n ti bẹ́ẹ̀ tẹ́wọ́ gbà, wọ́n ti wá ń lò ẹ́, wọ́n ti ń lò ẹ́ as an instrument wípé yègèdè Lizzy, ojú ti Lizzy, ojú ò ti Lizzy o. Tó bá jẹ́ pé ojú ti Lizzy, á jẹ́ ohun tí Lizzy mọ̀ sí, number one. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé ojú ti Lizzy nígbà tó wà ń bẹ̀, tí ó wá yí padà, gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ wá rọ́ jáde pé àyíntafẹ́ wá wò ń bí yìí ò wá, wọ́n wá lọ, ìyẹn la lè lójú tì í. Ẹlẹ́ẹ̀kẹta, bá ti wáyé páàrí òun là á rí ní déédéé tó ní kó o wá kọrin fún ìṣẹ̀dá ẹ̀ lè kọ́ ọ́, kí ìṣẹ̀dá Lizzy má fẹ́ nǹkan yẹn rárá. Ìṣẹ̀dá ẹ̀ lè má kọ́ ọ́. Ibi tó ní kálukú fi ń ṣagbára, kò sẹ́ni tó yé. As at the time tẹ̀yin fẹ́ pariwo, tẹ́ ẹ fẹ́ gbé mic, ẹ fẹ́ gbẹ́nu sí mic, ẹlẹ́dẹ̀ẹ́ lè kọ́ á dẹ̀ da ọ̀rọ̀ yẹn rú mọ́ yín lórí, nítorí pé ó tọ́jú orí ẹ̀ ní maybe mi ò lè sọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹlẹ́dàá Lizzy lè má fẹ́ at the moment. Nígbà púpọ̀, orí wa máa ń fẹ́ ká gbé bí mo ṣe wà yìí. Birthday mi kú bóyá oṣù bíi 3 àbóṣù 4. Èmi Ẹgbẹ́kẹ́mi Ebítọ́lá mi kì I don't celebrate birthday. I did that once in my life, probably when I was 21 years old. Ṣe fẹ́ gbọ́? Ọ̀rẹ́ mi tá a jọ ra aṣọ, tá a jọ jó, gbogbo owó tọ́nà mi ló palẹ̀ ẹ̀ mọ́, ó kó gbogbo ẹ̀ lọ báyìí, ó jí ni. Níjọ́ náà, òjò tó rọ̀ níjọ́ yẹn, olópò tó bá mi ṣe oúnjẹ, ó lóyún sínú báyìí, ọ̀gbàrá fẹ́ gbé lọ, omi fẹ́ gbé lọ. Òjò yẹn rọ̀ láti ìdájí. Àwọn aláàfáà inú ẹsẹ̀ báyìí, gba ẹyẹ aláàfáà mo sì ń ṣe, wọ́n ká ẹsẹ̀ sínú omi báyìí, wọ́n ṣàdúrà. A tún lọ sókè ilé, the same thing. Òjò yẹn rọ̀ di ìjọ́ kejì kẹlẹlẹ báyìí ni. Èmi ǹjẹ́ sánṣọ, I don't celebrate birthday, no. Ó lè díjọ́ birthday mi sì kẹrí mi pẹ̀lú níkà kò káyé. Bẹ́lẹ̀dá mi bá ṣe ní kí n ṣe, òun ni mo ṣe máa ṣe. Àmọ́ sọ Lizzy, ó lóun ní plaza tóun ṣe, bóyá nǹkan yẹn làwọn èèyàn fi pé kán celebrate, but orí ẹ̀ ò fariwo at that moment. But Tọ́pẹ́ Àlàbí, tó bá wá jẹ́ pé Olúwa lò ẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó ti kọsẹ̀ látara ẹ o, o gbọ́dọ̀ ṣàtúnṣe. Àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí. Lizzy Anjorin, ohun tó funny sí mi ni pé tó.
Tó bá kiri ẹ̀ ṣàṣàṣà wá ní Ẹ̀gbá ní ìyá ẹ̀ tán mẹ́gbàá, ó wá láti ìlú Ẹ̀gbá. Tẹ́mi bá gbọ́ pọ̀ ọmọ èèyàn wá láti ìlú Ẹ̀gbá, ó máa ń dùn nù mí ni. Tó bá di bí o tọ̀rọ̀ máa sọ fún ẹ. Tòkàn ayé òkúkú mọ̀ mí rí mi dẹ̀mọ̀ ẹ rí. Ǹdẹ̀sí tó sẹ́lẹ̀ bí tó máa náwó gbà tí sí mi pàtẹ́ máa náwó gbà tí wọ́n yà tètè yá sá kíkọ́ mi. Bọ̀ inú mi dùn torí pé ńgbà tó fẹ́ ọkọ ẹ lórí ọ̀rọ̀ pé o gbọ́kọ yàn, o gbọ́kọ yàn, èmi náà kọ́ dẹ́mi torí mi ò láì kóbìnrin pa obìnrin ẹgbẹ́ ẹ̀lẹ́kún. Ṣùgbọ́n omi tó bá mu oníwọ̀n là ń rẹ́ lásì. Èèyàn tó burú ni ẹ́ lóòótọ́, ó burú ó dẹ̀ le. Nígbà púpọ̀ búburú yẹn máa ń ṣèrànlọ́wọ́ fún yàn. Téèyàn bá wá ṣàṣejù tí ò bá fi ọgbọ́n orí gbé, èèyàn á bá rẹ̀ nínú ibi tí ò yẹ kó bá rẹ̀. Ìwọ ló fọ̀rọ̀ ẹ lọ́kà nítorí pé o ò wọlé kó tó tẹ̀. Kì í ṣe gbogbo àgbà tó bá jùyàn lọ náà nìyàn ń súnmọ́. Yálà kì í ṣe gbogbo ọmọdé tó bá jẹ́ gbẹ̀yàn nìyàn ń bá rìn. Èèyàn gbọ́dọ̀ máa fi àwọn ẹ̀mí kan tọrọ ẹ̀ sọ́nà. Lizzy Anjorin, ó wá forí labú ayé já. Toró forí labú ayé já o. In the beginning, I condemn everything that you do in regards to your marriage. But even though you marry that guy, o ò lè gba ọkọ kó o tún gba ọmọ. O ò wá lè gba ọkọ kó o ní kò tí ì ṣayé kan rí lọ́nà ọbẹ̀ yẹn, ìyẹn kọ́ la nílò. Ibi tí mo ti dá sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ ṣépè gẹ́gẹ́ bí pàbí amọ̀ ni mí, kò sọmọ tó gbọ́dọ̀ tọwọ́ oníkọlà kú. Ọmọ ni ẹ́, ọmọ làwọn èèyàn yẹn, ọmọ làwọn ọmọ ẹ náà. But nígbà tí mo wọlé tí mo rí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ẹ ti bára yín jìnnà ohun tẹ́ ẹ jọ fi bẹ̀rẹ̀ pẹ̀lú ra yín ni kẹ́ ẹ máa gbé àwọn ọmọ yín ṣépè. Agbára gùn kò lópin, ohun tó ń jẹ́ agbára ọwọ́ Elédùmarè ló wà. Kò sí bó tilẹ̀ wù kó rí, tó bá jókòó sí àpèrè àwọn àgbà, wọn á kì í débì kan fún ẹ wípé àwọn ibì kan wà tó o gbọ́dọ̀ ṣagbára lò, àwọn ibì kan wà tó o gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ, tó o bá kọjá abẹ̀yìn á tẹ̀. Nígbà tó ti ṣàwọn nǹkan ṣàwọn nǹkan, mo wò pé á wọ́n ti fẹ́ sún ọmọdé yìí débi pé kò fẹ́ tẹ́tí sí ọ̀rọ̀ àgbà mọ́. Nígbà púpọ̀ tó bá lòun ṣáájò, tó bá lálátìlẹ́yìn, tó bá ṣe kọjá ibi tán fẹsẹ̀ lé, ọ̀rọ̀ èèyàn máa ń sú wọn ni. Tó bá dẹ̀ ti sú wọn, á kàn di pé à kò burú. Ohun tó bá fẹ́ yẹn ẹ á ṣe é ṣe, wọn ò ní ṣe nǹkan kan mọ́ nítorí o ti fiṣẹ́ sú wọn. Ó dàbí obìnrin tó lọ sílé aláwo àbílé aláàfáà àbílé oníwòlíì pé àmì lọ́kọ, ọkọ ni mò ń wà, mi ì ṣe ẹ̀, mo fẹ́ lọ́kọ. Tó bá ti jẹ́ ohun tó ń gbé kiri nìyẹn, ìyẹn ni ọ̀pọ̀ obìnrin ló ṣe máa ń di ohun tó máa ń rá sí babaláwo àbóníṣègùn àbáláàfáà àbí wòlíì lọ́wọ́ nítorí ẹkún tó súnmọ́ wọn. Ó yẹ ká máa fi ọpọlọ rìnrìn àjò tá a bá rìnrìn àjò ayé wa. Lizzy Anjorin, ayé ló sọ ẹ́ doníkanra nítorí pé wọ́n ló fọ̀rọ̀ ẹ lọ́ka. Ayé ló sọ ẹ́ doníkanra nítorí pé o ò wọlé kó tó tẹ̀. Ayé sọ ẹ́ doníkanra, bọ̀tí nínú ìkanra, nínú ìtara, ó ń dùn níta, bọ̀tí nǹkan kan wà tó ń jó ẹ lábínú. Elédùmarè á tán gbogbo ìṣòro wa nítorí bẹ́ẹ̀ tí ń wò mí. À mo ní ohun tó ń jó mi lábínú o. Àfi kẹ́ ẹ yá máa fàdúrà ràn mí lọ́wọ́. Mi gbọ́dọ̀ sọnù mọ́ yín lọ́wọ́ tọmọtọmọ láṣẹ Elédùmarè. Tẹ́yìn náà ò dẹ̀ ní sọnù mọ́ mi lọ́wọ́ tí mi ò ní fi yín ṣàwátì tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹbí tará, agbára Elédùmarè. Eré èmi àti yín àjọṣe dalẹ́ ni pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe nǹkan kan tó dùn mọ́ mi nínú Lizzy, nítorí mo mọ̀ wípé iná ò mójú ẹni dáa ni ẹ́. Ìgbà kan wà tí mo sọ, mo ní ogun tó gùn tí ò lópin, bẹ́ẹ̀ ni ilé la bá kíná tí ń pè lábáran díẹ̀ ni o. Ogun tó gùn tí ò lópin, tó bá lóògùn ẹ gbàgbé òṣì, ó lè ní gbogbo wa, gbogbo wa là ń ṣoògùn. Àwọn èèyàn kan bá bù wọn alájẹ ni mi, mo ní bẹ́ẹ̀ ni, kí ló sì mí ní jàjẹ́?
Àtẹ̀dùn àjẹ́ tí mo gbé wáyé, àjẹ́ ọlọ́mọ ni mí, àjẹ́ awomọyè, àjẹ́ aláwòye, bẹ́ẹ̀ ni àjẹ́ agbọ́mọlà. Mi ì ṣèkà, torí bó o bá ṣe gbé wá lÉlédùmarè ṣe máa gbé padà fún ẹ. Lizzy, mi ò rí ẹlẹ́yàn burúkú bọ̀, má jẹ́ káyé sọ ẹ́ dèèyàn bì, nítorí wọ́n ti sọ ẹ́ dèèyàn bì, wọ́n ti sọ ẹ́ dẹni ayé ń sá fún, tọ́lọ́hun ò dẹ̀ sá fún ẹ. Ìdí tó fi ń sá àwọn lóye o, nítorí wípé àwọn náà mọ ibi tán kí fádé tán fi gbàgbé èrùkẹ̀rẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo rí tó dì mú tó lóòní sọ́lẹ̀, ó gbọ́dọ̀ sọ nǹkan yẹn sílẹ̀, nítorí bẹ́ẹ̀ ni ti rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Ohun tó ṣe Tọ́pẹ́ Àlàbí, ó bá wọ náà wí o, ó bá ẹ wí. Elédùmarè dá ẹ. Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ interest nínú ẹ̀ ni kó máa jó, nítorí pé oníjó lèmi náà, life ẹ bí life mi ni. Ẹ̀yin méjì ni mo máa ń wò tí life yín tó fẹ́ dàbí èmi nígbà tí mo young, tí mo kéré, ìwọ àti Ìyábọ̀ Òjó in a different way, but ẹ̀yin méjèèjì náà ni ẹ wá ríra yín bí best enemy, tí àwọn tó jù yín lọ tó yẹ kán wọ́n ṣe lè bá yín yanjú ẹ̀, ṣùgbọ́n wọ́n ti torí ìtara ara tiwọn, wọ́n fi ń ba nǹkan yín jẹ́, ẹ̀dẹ̀rù kan tún ṣe. Lizzy Anjorin, ìdí tí mo fi ní mo gbà fún ẹ lórí ọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tó jáde, ó láǹtí ẹ làǹtí Tọ́pẹ́, olóò lè bá wọn jà, ó ní o ò lè bínú sí wọn, ó nítorí wípé tó bá tiẹ̀ rí wọn ni wàá kọ́kọ́ wá kí wọn. Bẹ́ẹ̀ ni èèyàn, bẹ́ẹ̀ ni ẹ́, ọlọ́yàyà èèyàn tó máa ń fi ọ̀yàyà súnmọ́ èèyàn ni ẹ́. Yálà bó ṣe sọ pọ́n dẹ pàkúté fún ẹ ní o, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kókó sí ọwọ́ orí ni, torí orí ló ń gbé ni, orí ló ń la ni, orí ló ń ṣe olùgbèjà ẹ̀dá, ẹ̀dá kankan ò lè gbèjà yàn. Wo, tó o bá lérò pé oògùn ló fi ń rí ìṣẹ́gun, oògùn kọ́, orí ẹni kó o túbọ̀ máa tọ́jú. Bọ́láńlé Bákàrè, mo kí yín o. Lizzy ò tiẹ̀ gbọ́dọ̀ máa bọrí. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ nílé ayé yìí. Amúnigún ni ẹran ọ̀bí yẹ tí mo sọ, òun ni àwọn tó jù yín lọ tẹ́ ẹ wà láàrin ẹ̀. Ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ tiwa. Lizzy Anjorin, ó wá dìde, ó láǹtí Tọ́pẹ́, ó ní mi ò bá yín jà, ó ní mi ò dẹ̀ lè bá yín jà, ó ní nítorí pé tí n bá fẹ́ pè yín, èmi fúnra mi ni mo máa wá pè yín fúnra mi. Ó ní ṣùgbọ́n mi ò nídìí yín. Kí ni mo nídìí yín fún? Láàárín yẹn, o tún wá sáré tí nǹkan kan bọ̀, oní Saoty wà ń bẹ̀, oníkinní kan wà ń bẹ̀, orí ẹ̀ ò gbà á ní gbà bẹ́ẹ̀. Tó bá pe Tọ́pẹ́ Àlàbí fúnra rẹ̀, ó máa ṣe ṣége, ó máa disappoint ẹ̀, nítorí pórí ẹ̀ ò fẹ́ at the moment, orí ẹ̀ ò gba ariwo yẹn. Ṣùgbọ́n ohun tí mo fi ní mo like ohun tó ṣe ni pé ó ní mi ò lè bá yín jà. Nígbà tí màmá Adébímpé aláṣọ àdúrà ń ṣe ṣóò kan, wọ́n ló pe àwọn pé káwọn má sọ, wọ́n náà àwọn ò gbà ẹ̀, kò yá àwọn náà tó ni. Lizzy, bó o ṣe jà yẹn, o ò gbọ́dọ̀ jà o. Ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún kò kì í jà rárá. Tọ́pẹ́ ò dẹ̀ kì í ṣe oníjà ẹ̀. Nígbà tí kì í ṣe pé wà á tiẹ̀ jọ nígbọ́n mi sí omi òtó, tẹ́ ẹ bá ti wá jọ nígbọ́n mi sí omi òtó rí, fi sínú ìwé kan kó o jẹ́ kó fúyẹ́ lọ́kàn ẹ. Fi sínú ìwé wípé, ah, ó dàbẹ́ ní pórí mi ò fẹ́ ariwo tó tó yìí. Gẹ́gẹ́ bí wọ́n fúnra rẹ̀ ṣe sọ wípé ó ṣọjọ́ bí àwọn olólùfẹ́ ẹ̀ náà ṣe kinní kan fún ẹ nǹkan kan, ṣùgbọ́n wọ́n gangan ò fẹ́ wá fi sí bẹ́ẹ̀.
Ó dẹ̀ sọ oníwà àti Tọ́pẹ́ ò níjà, wá fi sínú ìwé yẹn bẹ́ẹ̀ pé èmi àti wọn ò ṣe oníjà. Má rí gẹ́gẹ́ bí oníjà ẹ̀, nítorí pé kí ìfọ̀kànbalẹ̀ ẹ̀ túbọ̀ pọ̀ sí i, nítorí àdúrà ló ṣe, oore tó wá wà lẹ́yìn ẹ̀ tó o bá lè ṣe é ní àṣedélẹ̀, nítorí pé àwọn tó ń tì yín síra yín, wọn ò ní kúrò. Ìyẹn tó bá rí bẹ́ẹ̀ o, àwọn tó ń tì yín síra yín, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ òun ló ń ṣẹlẹ̀, ìyẹn tó bá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n òòṣà agbeni má fọhùn, títa ló ń ṣe. Wọ́n fẹ́ sọ ẹ́ di ajá ṣìwáwà kó tún mú ariwo pa. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí. Wọ́n fẹ́ sọ ẹ́ di ajá ṣìwáwà tó ń gbó kó tún mú ariwo pa. Sórí pé Tọ́pẹ́ Àlàbí ò sọ̀rọ̀, gùnùgùnù ẹ̀ lọ́gbọ́n nú, ó mọ ohun tó ń ṣe. Ìṣe tó fẹ́ ṣe ni pé tó bá yẹ pé bẹ́ẹ̀ o, pé àti gun lábẹ́rẹ́ ẹnu, tó bá ti bá wa gun lábẹ́rẹ́ ẹnu, á tún bọ́ síta. Lizzy ò ṣe dójú tì wọ́n tó bá rí bẹ́ẹ̀. O ò ṣe dákẹ́ kó o má sọ̀rọ̀ rárá. O ti sọ, o ní o sọ bí kan láǹtí Tọ́pẹ́, o ní adakẹ́ bọ́ síta kẹ́ ṣe kẹ́ correct ara yín. Lizzy, má sọ dìjà, fira ẹ hàn wọ́n pé Ọlọ́run ń gbé mi ga, mò ń fún orí mi lóúnjẹ, ìṣẹ̀dá mi dẹ̀ ń jà fún mi, ó dẹ̀ máa jà fún mi débi ọlà mi. Nígbà púpọ̀ tí alágbára ò bá gbé ìjà mi, ó máa máa níjàkulẹ̀ ni. Akọni ẹ̀dá tí ò bá gbé ọ̀rọ̀ mi kó gbé ìjà mi, ìjákulẹ̀ á máa wáyé. Èèyàn gbọ́dọ̀ rí kó lóun ò rí, mọ̀ kó lóun mọ̀. Àṣà àwọn ọmọ mi lẹ́nu ijọ́ mẹ́ta pé, "Mommy, it's been a long time. What happened? You don't go to party anymore." Ọmọ mi ń béèrè lọ́wọ́ mi, "What happened between you and your friends?" Ó ní, "We are okay, we are good together." Ẹ̀gbọ́n ẹ̀ ní ẹ̀ tiẹ̀ lọ party, ẹ̀ jáde, ẹ̀ ṣe kankan mi, ẹ̀ kò yé yín. Bóyá nítorí mi ìlẹ̀ láṣọ tó bá gbà mú, bóyá yẹn ló fà á. Ó ní, "Stop, mommy, stop." Nígbà púpọ̀, orí a máa fira ẹ̀ pamọ́ o láti máa ṣẹ́gun ìkọ̀kọ̀ fúnni. Òde kan wà tán ṣe ń bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dìídì raṣọ, mo ra bàtà, mo ra gbogbo ẹ̀. Gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run ọba. Ọlọ́run ò kà mí kẹ́ni tó máa lọ, nítorí orí mi ò fẹ́ kí n gbórí mi síbẹ̀. Ó yé Elédùmarè, òun ló mọ̀dí. Listen, o ò gbọ́dọ̀ ja ìjà yìí, fi pa wọ́n lẹ́nu mọ́, mú mọ́ra. Wọ́n fẹ́ kó o tún padà sórí títì yẹn, sórí ọ̀tọ̀ yẹn, kó o tún bẹ̀rẹ̀ sí ní gbó warawarawarawara. Níṣe ni kó o wá lọ gbárímú, kó o bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ orí, kó o wá máa tọrọ pé ìwọ orí mi, ẹ̀mí ìmójú kúrò mo fẹ́ kó o fún mi, ẹ̀mí ìṣẹ́gun yìí. Ogun kan náà tún ń gbé bọ̀. Ìwọ ni kó o má fààyè gbà o, nítorí mo rí èmi ò ń wo ṣó èèyàn kankan o, bọ̀tílẹ̀ kọ̀ọ̀kan tí n bá rìn, tí n bá rí pàdé bá pàdé, màá wò, màá kàn rẹ́rìn ni. Ṣáyé le tóun tá à ń fa yìí ṣá. Ayé asán nílé ayé, kò sí nǹkan kan nínú ayé. Ṣùgbọ́n lórí social media yìí, nítorí pé ọ̀pọ̀ ló sọṣẹ́ social media di oúnjẹ àti iṣẹ́ ọrọ̀ ajé wọn, olùlànà lélẹ́dùmarè, Olúwa lànà fún ọ̀pọ̀ yàn lórí social media, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé ọ̀nà òótọ́ ni wọ́n fi ń rí owó yẹn? Ọ̀nà kan bà tèèyàn kan jẹ́, kan fi tún tara wọn ṣe. Ẹ̀dá kan kì í dẹ̀ bà tèèyàn jẹ́ kó má rí bànújẹ́ lọ́jọ́ alẹ́. Tó bá sá sí kọ̀kọ̀, tó bá ń ba tẹni ẹlẹ́ni jẹ́, dandan ni wàá máa jìyà ẹ̀. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo anybody. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, mo máa ń sọ fún yín o pé ẹnìkan ṣó wà o tó ṣe nǹkan gba oúnjẹ lẹ́nu mi, mi ò lè yọ̀rọ̀ ẹ̀ sọ níwájú Elédùmarè, níwájú ilẹ̀ lórí ilẹ̀, mi ò lè mọ̀rọ̀ ẹ̀ kúrò lẹ́nu. Mo dẹ̀ máa ń sọ fọ́lọ́run nítorí ohun tó ṣe fún mi lásìkò yẹn, ó gbóúnjẹ lẹ́nu mi ni. Ọlọ́run ni ò fẹ̀mí mi lé lọ́wọ́, mo máa rojú ẹ̀ fọlọ́run. Ẹ̀wọ̀n pé mo máa ń sọ ní gbogbo ìgbà, but èyí tó kù, wàhálà ilé ayé ni. Even at the time, sometimes nígbà míì tí n bá rò ó, Pé ah, Ọlọ́run má jẹ́ káyé sọ ìrìn àjò ọdún kan kọ́mọ aráyé sọ di ẹgbẹ̀rún ọdún mọ́ wa lọ́wọ́. Lizzy Anjorin, má jẹ́ kán dá ẹ padà síbi tó ti kúrò. Wọ́n máa fẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n fẹ́ lo Tọ́pẹ́, wọ́n fẹ́ lo Tọ́pẹ́. Àwọn tó gba Tọ́pẹ́ fún ẹ, wọ́n gbà ní inú kan àtọkàn kan. Àwọn tó wá fẹ́ yín sí, tó bá rí bẹ́ẹ̀ o, wọ́n fẹ́ lò ó pé àá forí àwọn méjèèjì kanra wọn. Ẹni tó lò láwọ̀ kínní kò lérò pé irú ohun kí ló kínní yìí fẹ́ ṣe fún mi lọ́jọ́ ẹ̀yìn, kí ló fẹ́ já sí. Ìwọ tán gbé wá bá o mọ̀, ṣùgbọ́n ti délẹ̀, wọ́n ti mọ̀ pé nítorí pé ojó nígbónára onígbòjògbòjò pé tó bá ti tẹ́wọ́ gbà báyìí, àtúntì ríbi dáná sí lábíyá. Lizzy, o ò gbọ́dọ̀ gbà. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí. O ò gbọ́dọ̀ gbà o, nítorí oore kù lẹ́yìn lórúkọ ẹ̀ ń jẹ́. Oore Tọ́pẹ́ Àlàbí náà ò dẹ̀ ní dínkù. Ẹ̀rí ọmọ aráyé burú, ìkà lọmọ èèyàn. Wọn ò rí wèrè nílẹ̀ kán lọ pè é. Wọ́n wá fẹ́ forí alágbára àti ológo méjì, wọ́n fẹ́ fi kanra wọn. Ìyẹn tó bá já àwọn èèyàn lọ́wọ́ behind ẹ̀, wọ́n fẹ́ forí ológo méjì kanra wọn. Ẹ̀yin méjèèjì náà fẹ́ ṣe níkà, ṣùgbọ́n orí ìwọ ò bá Tọ́pẹ́ ò wá láròjinlẹ̀. Wọ́n fẹ́ forí ológo méjì gbára wọn. Ìṣubú ẹ̀yin méjèèjì ni wọ́n ń wá, kò ń ṣe pọ́n nífẹ̀ẹ́ yín. Ìṣubú ẹ̀yin méjèèjì òun náà dúró fún, wọn ò fẹ́ ṣe yín lóore. Ìgbénu tó kọ́kọ́ ti gbé pé àǹtí Tọ́pẹ́ mi ò lè bá yín jà, ṣùgbọ́n ó tún ti wá ronú débì kan pé ẹ rántí wípé èmi ń gbé yín, èmi ń tọ̀ yín lẹ́yìn, nítorí pé mo mọ̀ tún mọ́ kéèyàn débi ògo. Èmi ò fẹ́ kẹ́ ẹ já wálẹ̀. Mo rántí ìgbà àjànàkú. Lizzy, ikùn ló máa ń bákun jáde gbé mi. Inú ló kó ẹyẹ ń gbé, jẹ́ kó lọ bẹ́ẹ̀, nítorí ohun tán fẹ́ rán ẹ létí nìyẹn. Àwọn ohun tó ti kú, wọ́n fẹ́ jí látara ẹ. Má jẹ́ kán lò ẹ́, má jẹ́ kán gún ẹ ní kẹ́sẹ́. Ohun tí Elédùmarè ti wò jiná nínú ayé tiẹ̀, má jẹ́ kọ́mọ aráyé tún lọ mú igi ẹ, kán lọ mú igi, kán lọ kẹ́ sí, kó tún wá dégbò. Sọ fún wọn wípé àwọn náà ní ìnira. Má dẹ́nikẹ́ni lóhùn tó rántí gbà bí orin. Wọ́n ti ń jókòó sórí bẹ́ẹ̀dì wọn, wọ́n ti fi ń sọ ọ́ dorin kọ. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké fún gbogbo àṣebàjẹ́. Ẹni bímọ sílẹ̀ kó má ṣèkà, nítorí igbá oró kì í fọ́. Bẹ́ẹ̀ ni aṣọ òṣìkà kò kì í pẹ́ lọ́jọ́ alẹ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Aṣọ ìkà kò kì í pẹ́ lọ́jọ́ alẹ́. Bó bá ṣe ń wù kó mọ̀ ọ̀rán tó, Elédùmarè níbi tó ti ń yinrin ẹ̀. Lizzy Anjorin, ayé ò ní parapọ̀ ṣe ẹ́ níkà. Tọ́pẹ́ Àlàbí, ayé ò ní padà tó aṣọ ọ̀dùnnú lára ẹ̀. I know pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lórúkọ, tán bá fi ẹ̀sùn kàn yín, ó máa ń tóbi lára yín láti ṣe sorry. Àbúrò ẹni Lizzy, Lizzy kẹ́ níwọ̀ ẹ̀gbọ́n òun pé Lizzy kẹ́ yanjú amicably. Ẹ dójú ti àwọn tó fẹ́ fi yín gúnra yín, ẹ jẹ́ kán mọ̀ pé kì í ṣọ̀tá ara yín. Now kí wọ́n lọ sórí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń condemn Lizzy, èmi tí mo wà ń bí gan, Lizzy better mi. Mi ò sọ̀rọ̀ ń pa owó o, toró lówó ni mí láyé ara mi o. Ṣé bẹ́ẹ̀ rí mi? Kí lẹ̀ ń sọ yìí kẹ̀? Màmá aláṣọ funfun, olówó ẹyọ, olówó ni mí. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìgbà táwọn èèyàn kan ò mọ̀, wọ́n ní mo lọ ṣe dread. Èmi ò ṣe dread o. Ntọ́lọ́hún fún mi ni mo gbé sórí mi yẹn, bóyá kò yé yín. Ìgbà tóun ló jáde síta ni. Yes, àwọn tó bí mi ò fàyè gbà kó yọ ní kékeré, ó yọ lágbà. Òrìṣà ló wú jáde bó ṣe wà yìí. Ń tẹ́ rí ṣẹ́rí, òrìṣà ló wú jáde. Mi ò ṣe, kò ń ṣe fake. N tó ní kálukú fi ń ṣagbára ẹ̀, òun ló yé. N tẹ́lẹ̀dùmarè fi ń fẹ̀dà, òun ló mọ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Lizzy Anjorin tí gbogbo yín condemn, Kí lẹ fẹ́ condemn ẹ̀ fún? Okó dùn ro àgbẹ̀dẹ yín pọkọ́tà. Ó gbọ́kọ̀ yàn kan, ó fọkọ̀ yàn kan, ọ̀gá nìyá múdà. Tí Lizzy Anjorin ò bá sínú ayé ọkùnrin yẹn, ọkùnrin yẹn gan ò lè jẹ́ èèyàn láyé ẹ. Gbàgbé òṣì. Ọlọ́run wá fún Lizzy ṣe. Mo sọ́njọ́ kìí dáadáa, mo ní Lizzy, ń tọ́mọ kan ṣe fọ́mọ àlè, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lè jẹ́ ìgbà wà lára ẹ̀, jẹ́wọ́ ara ẹ̀. And I can see that. Ń tẹ̀mí fẹ́ lò nìyẹn. Ń tó yẹ kó ṣe fún àwọn ìyálé, ṣe fún wọn, káriwo tán lẹ̀, kí ohun tó rùn tán lẹ̀. Bá ti wáyé parí òun láàrin o. Yes, bá ti wáyé parí òun láàrin. A ti kọ́ pé òpin ìrìn àjò ayé ọkùnrin yẹn, ẹ mọ̀ pé ayé ọkùnrin tí Lizzy fẹ́ yẹn náà ò tòrò tẹ́lẹ̀ ni. Ayé ò tò, ọ̀rọ̀ ẹ̀ ń lọ ségesège bí ìgbà táfẹ́fẹ́ ń fẹ́ kiri ni. Ìgbà tó débi tó máa jókòó sí lọ́lẹ́dùnmarè kọ̀ díẹ̀ mọ́lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wà já ló lè ní pàkúté má parọ́ ẹ̀. Gbogbo ìgbà náà kọ́ ló ọmọ onílé máa máa jẹ̀yàn ló máa máa lọ. Kò ṣeéṣe tó bá débi tó máa jókòó jẹ́ sí. Lizzy ò wá ṣe ní rádaràda. Now, nígbà tẹ́ bá mú nǹkan ẹyọ kan dání, tẹni kò ní bọ́ lọ́wọ́ yín, ikú ló ń bọ́ṣọ lẹ́yìn ẹja, ikú ló ń bọ́ṣọ lọ́rùn ẹran o. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe é. Tẹ́ ẹ bá mú dání tẹ́lẹ̀ ní fi sílẹ̀, ọdún wo lẹ fẹ́ fi dojú kọ̀rọ̀ lé ayé yín? Àwọn tó gba ìyàwó tó ti ṣàánú ẹ̀, tó ti gbé síbẹ̀, tí yẹn gangan bá mọ bó ṣe máa sọ̀rọ̀ ara ẹ̀, òun náà máa dúró déédéé nìyẹn. Lèmi ṣe sọ pé èmi ò mọrú ẹ̀yin obìnrin òde ìsìnyín. Tọkọ bá kọ ni ọkọ là á fẹ́. Èmi ò sọ̀rọ̀ bíi tóní ti máa ṣe àìgbé o, máa ṣe àìgbé àwáyé má ṣe rere yẹn, mi sọ̀rọ̀ ẹ̀ o. But ọ̀rọ̀ Lizzy, ọkùnrin mélòó lẹ ti rí tí Lizzy fẹ́? Ó fẹ́ ọkùnrin, ó kú, ó dẹ̀ wá dúró, ó dẹ̀ fẹ́ ọkùnrin yìí. Nígbà tọ́lọ́run ò ti ní kádàrá wípé kẹrin jágbà padà, ó wà nínú ilé ẹ̀, ó maintain nínú ilé ayé ẹ̀, ẹ fi sílẹ̀. Kí ni wàhálà? Kí láyé ṣe lè tó yìí? Ayé tí gbogbo wa tó padà bí wà fẹ́ pé akọrin àbọ̀ ṣẹ́jú nínú ẹ̀ níjọ́ tó bá yá, bí ìgbà tá a rin àbọ̀ ṣẹ́jú ni. Kí lẹ wá ṣe wá mú pé bó o lọ yà fún mi? Ìwọ tó o ní bó o lọ yà fún mi, ìjọ kan ṣo làkùkọ máa ń kọ tó máa ń bọ́ṣọ lẹ́yìn lọ́rùn ẹ̀dìyẹ. Kí ni wàhálà? Gbogbo wa la gbàgbé ìta ìró abiyamọ. Ẹ wá lẹ́yìn ṣàdúà, ẹ màdúà ṣe, ẹ mọ ògùn ṣe, ẹ kì í ṣàjẹ́. Àjẹníyàn, of course, nítorí gbogbo gọ́tà ẹ bá ti mú ọ̀rọ̀ dání tẹ́ ẹ ní kò ní bọ́lẹ̀. Àwọn ìyá mi gangan gangan gangan, wọ́n mú ọ̀rọ̀ wọn jù ú lẹ̀. Bẹ́ẹ̀ ni káńbọ̀ wá tó rí ta lẹ́yìn ìran obìnrin là jẹ́, àfi tí kì í bá ṣe dán ló wà lábẹ́ ẹ, tí kì í bá ṣe kókó méjì yìí, ìran obìnrin là jẹ́. Yé parọ́ fún wa mú àmọ́ jẹ, ẹ má fi nù wá. Kò dìgbà tẹ bá dúnbú èèyàn, kò dìgbà tẹ bá fọ̀bẹ sí èèyàn lọ́rùn ká tó mọ̀ pàjẹ́ nìyí. Ẹ yé fẹnu bà tẹ̀dá jẹ́. Ọmọ sì ní Lizzy, àbúrò ní Lizzy. Ẹ yé fẹnu bà tiẹ̀ jẹ́. Àti Ìyábọ̀ àti Lizzy, ihun tó yẹ kẹ́ ẹ wà túnṣe láàrin wọn ni. Ọ̀tọ̀ ni pé ìṣẹ̀dá méjì á máa takora wọn tí wọn kì í lè rìn pọ̀. Ìyẹn ò ní kán dọ̀tá, ìyẹn ò ní kí wọ́n wá jagun àjàgbilẹ̀ tí ò ní tán. Kí lẹ̀yin àgbààgbà tẹ́lẹ̀ wà láàrin wọn, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin tẹ́lẹ̀ dàgbà tẹ́ ti bírú wọn lọ́mọ, irú ayé wo lẹ wá? Irú ayé wo lẹ ń tò? Báwo lọ́jọ́ alẹ́ yín ṣe fẹ́ rí? Báwo lẹ̀yin yín ṣe fẹ́ rí? Téèyàn bá nírú Ìyábọ̀ yìí tó ní kèsò ẹ̀rẹ̀ dànù, téèyàn nírú Lizzy yìí tó ní kèsò ẹ̀rẹ̀ dànù, olúwa ẹ̀ tí wọ́n pọ̀ gangan ò lè ní ìsinmi ayọ̀ lọ́jọ́ alẹ́. Ẹ jọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ẹni tó bá tàbà kó má bínú. Béèyàn dẹ̀ mú dání wàhálà tiẹ̀ ní àwa ò mọ nǹkan kan. Àlàtà gbé dání náà nìkan làwa mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n ó ti tó gẹ́ Lizzy, ó tó jọ́ mẹ́ta, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ sinmi.
Oorun ló ń gba tọwọ́ ọmọdé, ó ń gba tọwọ́ àgbàlagbà náà. Tẹ bá mu dání tẹ́lẹ̀ ní jùlẹ̀, oorun á kùn yín. Mo wo kíní ọkùnrin kan lẹ́nu wọn ọ̀dọ̀yọ̀ kan báyìí tó ń sọ̀rọ̀ Lizzy. À ń sọ̀rọ̀ pé olórin ò kọrin, eléré ò kọrin, òun sọ̀rọ̀ ọkọ Lizzy. Ṣé mọ̀ pé ohun tó ń dun ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ohun tó ń dùn yẹn nìyẹn, ìyẹn ò tiẹ̀ mọ̀ padà wọ́n lòun kò mọ̀ wípé oníkálukú ló ní size tiẹ̀ o. Ṣùgbọ́n ohun tó bá wùyàn tí ò bá wọn ẹlẹ́dàá yàn kò ní bọ́ sí. Ohun tó wùn ẹ́ lára Lizzy kò wọ́n ẹlẹ́dàá ẹ̀ dandan kọ́. Níbo nìfẹ́ wà nínú ayé yín? Ẹ yé forí àgbò méjì mú mi ní koto mọ́. Ẹ jẹ́ kí peace reign ní gbogbo the whole world tó wà lórí social media. Nàìjíríà ló worse jù, Nàìjíríà ló burú jáì, Nàìjíríà ló ní ìkà jù. Ẹ ń bára yín jà títí ẹ tún ẹ fògùn bára yín jà, ẹ fògùn dányàn wò. Ẹ rí àwọn èèyàn lórí social media, ẹ̀yin lẹ máa rìnrìn ní pé group ẹ̀yìn kíní wọn ò gbọ́dọ̀ grow, nǹkan wọn ò gbọ́dọ̀ ṣe. Ẹ máa lọ dẹ̀yàn síra wọn, ẹ máa fún wọn lówó láti máa fi ba tèèyàn jẹ́. Kí lọ́jọ́ ayé yín ṣe fẹ́ rí? Tí Zuckerberg tó dá gbogbo kíní yìí lẹ̀, tó bá jẹ́rù yàn bíi tiyín, ayé á ti parẹ́. Ẹ̀yin lẹ máa takò ṣe rere ara yín, ẹ takò ṣe rere ọmọdé, ẹ takò ìṣe rere àgbàlagbà. Ìjọ wo nìsinmi fẹ́ dénú ilé ayé yín? Ẹ fi Lizzy sílẹ̀. Ẹ má wàá fi ìríra tiyín àti ìkanra tiyín àti ihun yòówù kẹ́ máa dojúkọ, ẹ má fi ba ayé àwọn ọmọ ológo jẹ́. Ó tèkè àwọn òbí wọn ní long time káwọn ọmọ wọn tó débi tán wà yìí. Ìyá Lizzy gan ò sùn lọ́rùn, bó tiẹ̀ ti lè hùn kó ṣe rí, ìyá ẹ̀ ò sùn. Tí ìyá ẹ̀ bá sùn ni òun táyé fojú ẹ̀ rí lórí social media yìí, ó ti yẹ kẹ́mi ẹ̀ bọ́. Ṣùgbọ́n wà tọ́lọ́run ò ti gbẹ̀mí ẹ̀ léyìn lọ́wọ́ yẹn, ẹ̀yàn dẹ́ ẹ̀. Mo tún gbọ́ tí kan tún sọ̀rọ̀, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, ọ̀rọ̀ òrìṣà yìí náà ni. Bẹ́ẹ̀ òrìṣà wà lára yín, gbogbo yín lẹ gbóríṣà dára, òrìṣà lẹ bá wáyé. Ẹni tó lóun ò lórìṣà ní ara, kó yọ ìṣẹ̀dá ẹ̀ sọnù, kó gbórí ẹ̀ sọnù. Yes, ìyẹn tún ní olórìṣà ní Lizzy, kò lè gbá Tọ́pẹ́ Àlàbí. Ta ló sọ pé Tọ́pẹ́ kì í ṣe olórìṣà? Òrìṣà wà nínú ilé ibi tán ti bí Tọ́pẹ́, inú ilé onífá ni Tọ́pẹ́ ti jáde. Ẹ yé parọ́ orí burúkú fúnra yín. Ìwọ gangan tó ń sọ̀rọ̀ òrìṣà tó wà nínú ilé yín, ṣó ti ràn tán? Ogun tó ń bá yí ẹlòmíì ìjánú yín gan tẹ́ ẹ wá joyè, ẹ̀ ń fìkanra ìtàmájé nítorí ẹ̀ mọ̀ pìlẹ̀ ìrìn àjò ayé yín ni. Gbogbo ẹranko tó wà nílé ayé ni gbogbo wa bá tán. Níjọ́ tó bá yá, máa ṣe analysis lórí ẹ̀. Èmi tí mo wà yìí, mo mọ ẹranko tó jẹ́ tèmi. Yes, mo mọ ẹranko tí mo bá wáyé, tí mo jẹ́ ẹ̀yà ẹ̀. Ẹ jẹ́ kí peace reign. Nàìjíríà nìkan lẹnu máa ń kùn, ẹ̀yin nìkan lẹ máa ń rí negative mú síta. Ẹ̀yin nìkan lẹ máa ń rí negative mú síta. Lizzy Anjorin, mo fi omi odò ogun yẹn bẹ̀ ẹ́, mo wá fi ìṣẹ̀dá ẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fi títóbi Elédùmarè mo fi bẹ̀ ẹ́. Má jẹ́ kán sọ ọ̀rọ̀ yìí di ohun tí ò lérò. Sórí gbogbo ibi tó ti gbé fọ́tò jáde yẹn tó fi hàn yẹn, ìrìn àjò ẹ bá a ti kọ́ pọ́ ṣe máa rí ló ṣe rí láyé. Máa pẹ́ láyé, ojú mi ò ní rí bi, ojú gbogbo wa ò ní rí bi. Ìdàkejì ẹ̀ ní mi ní fẹ́nu mi sọ. Bẹ́ẹ̀ ni máa gbé kúrò bó ṣe ń gbé sínú tó ń jìjà yẹn. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Mi lè ṣogún ó, mi ò lè ṣe wàláì. Tó bá fi àyè gba ọ̀tá, tí ọ̀tá bá pa ẹ́, wàá jẹ̀bi lọ́dọ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣoògùn kò ṣẹ́ bọ́. Kí lẹ bọ́? Ẹbọ ìgbàlà, ẹbọ ṣẹ́gun, ẹbọ òwòsàn. Kó wá gbá orí ẹ mú báyìí, kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ta ló sọ fún ẹ pé ò ní ṣoògùn?
Tójúmọ́ lèmi máa ń sọ o, ẹbọ rúrú ni màá fi rẹ́yìn ọ̀tá mi. Kò káyé, kò kàn mí. Máa gbé wá lódindi káwọn gbarúmọlẹ̀ máa fi pàdé ẹ lọ́nà. Nígbà tí mo bá ti ní kó o kú, ohun tó o bá rò sí mi kó máa jẹ́ tiẹ̀ nì. Kí nìyẹn ní í ṣe? Àdápadà oore ni. Bó bá dẹ̀ jẹ́bi náà ló ṣe àdápadà ẹ̀ ní wàhálà tiẹ̀ nìyẹn, kò káyé. All I know ni pé ẹ jẹ́ kó gun omi, ẹ má forí ológo méjì gbára wọn. It's not the end. Ìṣẹ̀dá Lizzy ò gbariwo yẹn ni o. Tọ́pẹ́ Àlàbí ò dẹ̀ ronú wò dáadáa pé a fẹ́ lòun. Ó ní bó ṣe máa ṣeré yẹn. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo bí mo ṣe feel pé ìṣẹ̀dá Lizzy ò fẹ́ bẹ̀m̀bẹ́ àti ìlú lórí ẹ̀, kò fẹ́rú ariwo bẹ́ẹ̀. Ṣọ́rọ̀ mi yé? Ó ní bí Tọ́pẹ́ Àlàbí ṣe máa ṣe. Tọ́pẹ́ Àlàbí ní tó bá mú mic, ó mọ bó ṣe lè pe Ọlọ́run, bó ṣe lè pe àwọn èdè yẹn. Ṣọ́rọ̀ mi yé yín? But èmi gbà á nítorí pé a gbọ́dọ̀ jẹ́ kó gun omi. Èmi gbà á wípé ìṣẹ̀dá Lizzy ò fẹ́. Ọgbọ́n ni ọgbọ́n ọgbọ́n báyìí ni àgbà fi ń sá fún wèrè. Eégún òtòlò báyìí òun dẹ̀ nìyẹn dẹ̀ gbọ́ fi to àwọn tọ́rọ̀ bá rí báyìí, eégún òtòlò nìyẹn gbọ́dọ̀ fi tó. A gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ èèyàn re láàrin ara wa. Bí Muslim, bí Christian, bí oníṣẹ̀ṣe, Olúwa ẹ̀dá ló ń wojú, Ọlọ́run ọba ń wọ ọkàn. Ibi tí Ọlọ́run Elédùmarè wá ń gbé ní inú ọkàn wa ló wà. Bó o bá ṣe wá fẹ́ kó rí fún ọmọ ẹ̀dá ló ṣe máa rí fún ẹ. Bó o bá ṣe lò ó, òun ló ṣe máa bá a. Tọ́pẹ́ Àlàbí, má bínú ìyá mi, ẹ̀gbọ́n mi, má bínú. Lizzy, má bínú, má bínú. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Má jẹ́ kán fi, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n dẹ pàkúté, má jẹ́ kí pàkúté wọn mú ẹ. Fi dójú tì wọ́n. Sọ pé Elédùmarè ọba tó ń gbénú ayé tiẹ̀, gẹ́gẹ́ bó ṣe pèdè kan pé ẹ̀sìn tó ń sìn ò lè fi wọ̀n ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, ò ní ìdí ẹ̀, nítorí pé kò dìgbà tá a bá larí mọ́lẹ̀, kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní kígbe, kò dìgbà tá a bá rẹrù òrìṣà báyìí ká tó mọ̀ pa ń sin Ọlọ́run. Inú ló kó ẹyẹ ń gbé, ọkàn wa ni Ọlọ́run ọba wa ń gbé. Dáadáa tó ní kálukú ń ṣe fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, Ọlọ́run ń wò. Èyí tá a wá ń ṣe tó ń tẹ́ Ọlọ́run lọ́rùn, tá a fi ń ràánú gbà lọ́wọ́ Elédùmarè, àwa gangan ò mọ̀, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Yálà àwọn tó padà gba èèyàn yìí fún Lizzy gan, tó bá mean well, Ọlọ́run ló yé. Ṣé àwọn kò ṣe dáadáa lójú àwa, Ọlọ́run ló yé. Tí wọn ò bá mean well, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Ṣùgbọ́n bó tí ń kórí oore ni níwájú àwa tá a rò pé wọ́n fẹ́ fi ṣoore fún. Ṣùgbọ́n a kì í gbọ́n jorí lọ o. Bàdẹ̀ tí wáyé páàrí òun là á rí. Ẹ má bínú sí mi. Who am I to crucify you? Ta lèmi láti judge wọ? I'm nobody to judge you, and I'm not in position to judge anybody. Okay? I love you and I love Tope Alabi either. Both of you. Ẹ pera yín amicably. I know pé Tọ́pẹ́ Àlàbí ló kind of share, but ó ti sọ̀rọ̀ tó dáa. Má jẹ́ káwọn èèyàn wá yín sí pé o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Wíì tí mo dẹ̀ mọ̀ pé ò kì í ṣọmọ bẹ́ẹ̀. Mo kind of rí ẹ bẹ́ẹ̀ pé òun ṣẹni tó máa ń tì, right? Torí mi ì tí ì rí kó déédéé píkàn èèyàn kó bá yàn jà rí. No, mi ì tí ì rí bẹ́ẹ̀ rí. But máa jẹ́ kán push ẹ débẹ̀. Lọ bí Olúwa ṣe ń darí ẹ yẹn tó, ilé ẹ ò ní dàrú, ò ní gbọ́mọ gbìn, ò ní gbọ́mọ sin. Iṣẹ́ rere àwọn ọmọ ẹ aṣojú ẹ, iṣẹ́ rere gbogbo àwọn ọmọ yín aṣojú àwọn ọmọ aṣojú yín o. Gbogbo wa ò jọ ní gbọ́mọ gbìn, àní gbọ́mọ sin, àní sunkún kíkorò lórí ọmọ, àní sunkún ìbànújẹ́ lórí ọmọ, àwa ní fa àwọn ọmọ wa ṣàwátì. Orí ayọ̀ ọjọ́ alẹ́ wa, ayé ò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Aṣọ ọ̀dùnnú ọjọ́ alẹ́ wa, ọmọ aráyé ò ní yá mọ́ wa lára. Tọ́pẹ́ Àlàbí, ò ní lójú ẹkún, ayọ̀ ẹ ò ní dìbànújẹ́, ò ní ṣàṣetì, àṣetì ò ní bá ẹ, iṣẹ́ ìṣe ẹ ò ní dìṣẹ́ lágbára Elédùmarè. Gbogbo wa àjọ máa kọ̀wọ́ pẹ́pẹ́pẹ́, àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ohun ẹ ò wá ní kan létí aráyé, nítorí pé dúdú báyìí léwé ọlọ́dún, ọ̀dúndún ewé aládùn ni ó máa máa dùn létí ọmọ aráyé ni. Ayé ò ní kan ohun ẹ o, ayé ò ní kọ ohun ẹ o, ọmọ aráyé ò ní kọ ohun ẹ o, ohun ò ní kan létí aráyé. Wàá máa mọ̀ ọ́ wí, wàá máa mọ̀ ọ́ sọ, ò wá ní ṣìṣọ o láṣẹ Elédùmarè. Ìkà ò ní ṣòro ẹ o. Gbogbo ohun tó Elédùmarè ti bẹ́ẹ̀ tó ti ń dán mọ́rán, wọn ò ní tọ òkòtú ká sínú ẹ̀. Lizzy, wàá ràánú gbà, Wàá rí ìṣẹ́gun, wàá ràánú gbà, wàá rí ìṣẹ́gun, wàá ràánú gbà, wàá rí ìṣẹ́gun lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń bínú sí Lizzy náà, ẹ̀yà bí ayín wò, kẹyẹra yín wò. Ta ló pé? Kò sẹ́ni tó pé o. Ta ló gbọ́n tọ́lọ́run? Kò sẹ́ni tó gbọ́n tọ́lọ́run. Ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà, kí gbogbo wa fọwọ́ lẹ́rán. Thanks for watching me. Thanks for joining me today. May the Lord Almighty Elédùmarè bless every one of you. Please share this video.